Isiaka, ó tún mọ́dún èyí jẹ, ọ̀tá ẹ̀ ti fẹsẹ̀ kọ́ báyìí, ọ̀tá ẹ̀ ti fẹsẹ̀ gbà.
Ah, Ambassador Yinka Flavor. Yinka Flavor, God bless you. I recognize the presence, sir. Ambassador Yinka Flavor. Thank you, God bless you.
Fáṣínà tó lóun bá mi ṣò lánàá.
Àjàdí o, Àjàdí o, wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ program. Àjàdí kúló wà.
Balógun gbogbo kiri bọ̀.
Ó ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀, ó tún bẹ̀rẹ̀ question. Àjàdí máa bọ̀ láti ìlànà tí inú àkànní ti débi. Hold on fún.
All right.
Hold on, hold on.
Yes, without wasting much of our time, we're going to start with an hip hop artist at this moment.
Olúwa mi.
Ambassador Yinka Flavor, also in our midst. God bless you. Mo kí yín dáadáa. Ẹ mo rí yín lọ́dún Yinka Flavor. Màá rí yín lọ́dún tó ń bọ̀ tọmọtọmọ. Bẹ́ẹ̀ náà ni mo kí Mahami Fuji. Mahami Fuji also in the building. Alájà Àbẹ̀kẹ́. Sarah, báàmì wọ́n tún kí yín dáadáa lẹ́ẹ̀kan sí mi. Bí mo ṣe rí yín lómi ń dùn, mi ò ní rí yín banújẹ́ lágbára Ọlọ́run. Kábíyèsí yàtọ̀ wí from UK. Mo kí yín dáadáa lẹ́ẹ̀kan sí bàbá. Ẹ ò ní sunkún lórí ọmọ. Thank you so much. Alhaji Arẹsàṣínà Àkànní. Alhaji, mo rí yín lọ́dún ìmọ̀ rí yín lọ́dún tó ń bọ̀ tọmọtọmọ o. Láṣẹ Èdùmàrè, mi ò ní wá yín tí mi ò ní fi yín ṣàwátì. Alhaji Arẹsàṣínà Àkànní also in the building. Àwọn náà ti wà láàrin wa. Ààrẹ ìṣó tó ṣe ṣe mọ̀ bí ọba ló tó ní eré fún ọ. Ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀, igun òótọ́ ni o. Ààrẹ ìṣó máa gbé Arẹsàṣínà Àkànní máa wọlé, mo ní rọ́ọ̀nì. Wọ́n wọlé, mo rí. Ààrẹ Sàṣínà Àkànní. God bless you, mo kí yín dáadáa. Gbogbo olórin pátápátá tó ti wà níkàlẹ̀, gbogbo yín pátápátá ni mo kí. Láláì lólódì ẹni kankan. All our guests will recognize the presence. We say very big thank you to you. Thank you, God bless you. You are here to celebrate an icon, to celebrate with the legend, Alhaji Isiaka Kokumo Mogaji, a legend, an icon in the music industry. Gaji of London, Agaji himself. Idris Prophet, tí o bá ti wà ní Lagos sákòókò, mo kí àrẹ̀mọ kábíyèsí òwúrọ̀ láwà. Àrẹ̀mọ ọ̀gá mi Adéyínká lé wọ̀nyí nù. Àrẹ̀mọ kábíyèsí òwúrọ̀ láwà. Àrẹ̀mọ, mo kí ọ dáadáa, ọ̀rẹ́ tèmi.